Ẹ káàárọ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè tàwa yìí. Mo kí everybody, mo kí gbogbo ẹ̀yin fans wa pátápátá lápapọ̀, ẹ kú àdúró tiwa. Mo dẹ̀ kí president wa, Mr. Abolaji Amusan, Your Excellency sir. Yes sir. So mo dẹ̀ kí gbogbo àwọn president gbogbo ẹgbẹ́ pátápátá lóríṣiríṣi ẹgbẹ́ nídìí iṣẹ́ eré orí ìtàgé tá à ń ṣe yìí. Reason tí mo fi ṣe fídíò yìí, torí ìkan lára àwọn colleague.
Ẹ̀yin tèmi, arákùnrin yìí tí ẹ̀ ń wò lójú àwòrán yín tí ẹ̀ ń wò yìí, ó sọ oríṣiríṣi ọ̀rọ̀, ó tú pẹrẹpẹ ọ̀rọ̀ kalẹ̀ nípa Mr Roland àti Òkèlè lórí ọ̀rọ̀ wọn tí ó ń jà rìnrìn lórí ayélujára. Ẹ̀yin tèmi, wàhálà ńlá ti ṣẹlẹ̀ o, àṣírí ńlá ni arákùnrin yìí tú. Ẹ̀yin tèmi, ká tó fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ó ti yá, ẹ jẹ́ ká gbádùn rẹ̀ látọwọ́ arákùnrin yìí bí gbogbo rẹ̀ bí ó ṣe lọ.
Wa ni torí Roland, torí ẹ ni mo ṣe ṣe fídíò yìí. Nǹkan tí mo fẹ́ kàn fẹ́ jẹ́ kó yé ẹ, Roland, ni wípé gbogbo ohun tẹ́dà bá ń ṣe láyé, kó máa ro tọlọ́run, kó dẹ̀ máa rántí ọjọ́ kú. Ibi téèyàn ò dẹ̀ sí, Ọlọ́run wà ń bẹ̀. Fídíò tó lọ ṣe lánàá, tó lọ sí social media láti bà ti ọmọlàkejì ẹ jẹ́, ó easy o, but Ọlọ́run ju everybody lọ. Nǹkan tí mo fẹ́ jẹ́ kó mọ̀ nìyẹn. Ṣé o mọ̀ yìí pé kì í ṣe Òkèlè nìkan ló wà lórí set yìí sá? Kì í dẹ̀ ṣe Òkèlè nìkan ló pè sínú iṣẹ́ fíìmù yẹn sá. Gbogbo àwọn witness, àwọn èèyàn olóríire, àwọn alálùbáríkà ènìyàn, wọ́n wà ní location yẹn, tó fi wá jẹ́ pé the next thing tó kù fún ẹni yìí pé kó wá sórí social media, kó dẹ̀ bá tọmọlàkejì ẹ jẹ́. Àdàbí tó bá yẹ pé bó ṣe rí nìyẹn ló lè lọ scot free. Tó bá yẹ pé bó ṣe rí nìyẹn, the only one thing tí mo kàn fẹ́ mọ̀ ni pé kò sí anybody láyé yìí tí kò ní but, kò dẹ̀ sí anybody tó jẹ́ pé kò ní pass. So get me? But nǹkan tó sọ tó jẹ́ pé ó hàn sí everybody, ṣó mọ̀ ya àwọn èèyàn tó ti pè mí lẹ́nìí sá tó wà ń bẹ̀, ó dẹ̀ ń pa irọ́. Roland, ó dẹ̀ ń pa irọ́. Tó o bá fẹ́ tọ́rọ̀ bá ṣẹlẹ̀, bọ́rọ̀ bá ṣe rí ni ẹ jẹ́ ká máa ṣe sọ. Ẹ má jẹ́ ká máa bùkún, ẹ má jẹ́ ká máa yọ kúrò, ẹ má jẹ́ ká máa hàdì mọ́. Òní Òkèlè dé sórí set yẹn ní 2. So rántí pé mi ni mo drive débẹ̀ sá. Ṣé 2 la dórí set yẹn? Nice one. Ó kù ẹ̀, ó kọ lọ́hùn ọba. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà táwa dórí set yẹn, ṣé mọ̀ pé ẹ̀yin yára yín pẹ̀lú gbogbo àwọn ọmọ group tó kó jọ tẹjọ́ ya fíìmù yẹn, àwa jókòó síta. Kókèlè tó ṣiṣẹ́ rárá ni mo ti ya sí nǹkan ò tó bá rántí, Roland. Òkèlè dẹ̀ jókòó síta pẹ̀lú àwọn ọmọ West, pẹ̀lú àwọn ọmọ Sidof. Òkèlè òmu tí kankan ń bẹ̀ yẹn, ó dẹ̀ ní ẹ fọwọ́ pack Òkèlè wọlé wò lọ sórí set báyìí ni tó fi ya sí tó fi yà. Ẹ lókèlè ti mu tí yó pé ẹ fọwọ́ pack ẹ̀ báyìí lọ sórí set ni. Àdàbí tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, àdàbí tó bá jẹ́ pé Òkèlè yó lọ́jọ́ yẹn. Gbogbo àwọn tájọ wà ń bẹ̀ ń gbọ́ interview tí mò ń ṣe yìí o. Gbogbo àwọn tájọ wà ń bẹ̀ wà ń bẹ̀, wọ́n rí fídíò tí mò ń ṣe yìí o. Àdàbí tó bá jẹ́ pé Òkèlè yó lọ́jọ́ yẹn, ó kú ẹ̀, ó kọ lọ́hùn ọba tó mẹjọ́ dá, ó máa dá dáadáa. Mo fi pé bóyá o máa add orúkọ tèmi náà mọ́ interview yẹn ni, because olémi ni mò ń kọ́ Òkèlè. Òkèlè ò lè dá láìfo ẹ̀ ṣe. But the only one thing tó jọ mí lójú nídìí iṣẹ́ wa yìí ni pé bóyá kò sí senior mọ́, kò sí seniority mọ́, kò sí senior colleague mọ́, táwa dára wa kò pé yes, everybody máa jọ bára wa ṣe. Ọ̀gbẹ́ni Roland, ọ̀gbẹ́ni, ibi tó lọ kọlù yẹn ó lọ fà o.
Ẹ̀yin tèmi, ẹ ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí arákùnrin yìí tí ó sọ nípa Mr Roland àti Òkèlè. Kí lẹ lérò? Nǹkan tẹ bá lérò, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. A kò ní rè jù báyìí lọ. Ó dìgbà.